Oríyọmí Hamzat padà sí ọgbà ẹ̀wọ̀n Agodi pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀bùn lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó kúrò níbẹ̀. Gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ ní ìlú Ìbàdàn Oríyọmí Hamzat ti ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Agodi ní ìlú Ìbàdàn lẹ́yìn tó jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n náà ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ní àsìkò yìí, Oríyọmí kò lọ sí ọgbà ẹ̀wọ̀n náà gẹ́gẹ́ bí ẹni tó wà ní àhámọ́, àmọ́ lọ gẹ́gẹ́ bí ẹni tó ní òmìnira. Oríyọmí sì lọ sí ọgbà ẹ̀wọ̀n Agodi náà láti ṣàmì ọjọ́ ìbí Ṣèyí Akínbọ̀hún, tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò Àgídìgbò tí Oríyọmí dá sílẹ̀. Àbẹ̀wò náà sì ni ó wà láṣẹ àjọyọ̀ ìgbé ayé ọ̀gá agbóhùnsáfẹ́fẹ́ rédíò náà nípa rírántí àwọn tó wà ní àhámọ́ tí wọn kò sì rí ọwọ́ họrí. Ó kéré tán, ọmọdé 35 ló kú tí ọ̀pọ̀ sì farapa níbi àpèjẹ tí olórí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Ògúnwùsì ṣe ní ìlú Ìbàdàn. Ọjọ́rú ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024 ní ètò náà yẹ kó wáyé, àmọ́ gbogbo rẹ̀ forí ṣọpọ́n nítorí ohun tó ṣẹlẹ̀. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ fún BBC Yorùbá pé kò tí ì pẹ́ tí ètò bẹ̀rẹ̀ tí àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí ní tẹra wọn pa. Ìdí rèé tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe gbé olórí Sílẹ̀kùnọlá àti agbóhùnsáfẹ́fẹ́ tó ń fọn rere ètò náà Oríyọmí Hamzat ti iléeṣẹ́ Àgídìgbò FM. Onídàájọ́ Ọlábísí Ògúnkànmí ti ilé-ẹjọ́ májísrèé tó wà ní Ìyàgànkù ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ti pàṣẹ pé kí wọ́n fi olórí Naomi Sílẹ̀kùnọlá àti Oríyọmí Hamzat pamọ́ sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n. Adájọ́ náà tún sọ pé kí ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ girama ti Islamic High School tó wà ní agbègbè Báṣọ̀run, Ìbàdàn náà tẹ̀lé wọn. Ọgbà ẹ̀wọ̀n Agodi tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni adájọ́ náà sọ pé kí àwọn afurasí náà lọ ti máa gbatẹ́gùn títí di ìgbà tí wọn yóò fi tún gbọ́ ẹjọ́ wọn. Àmọ́ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Ìbàdàn gba béèlì àwọn olùjẹ́jọ́ náà tí ẹjọ́ ọ̀hún sì ń tẹ̀síwájú. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.